من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وأصحابه صلاة تعرفنا بها. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. A kí Ọlọ́run ọba sì fi yìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A kú ọjọ́ méjì jọ́ mẹ́ta. Ọlọ́run ọba kí ó ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Mo fẹ́ wà a little bit busy díẹ̀ torí pé a ní àwọn àlejò wa tí wọ́n wá láti ìlú òyìnbó láti wá ṣe òkú àwọn bàbá wa. Wọ́n ṣe bàbá wọn tí wọ́n pé 30 ọdún tí wọ́n jáde láyé, àwọn bàbá wa Adémọ́lá Aláta, tí ọ̀kan nínú ọmọ wọn tó wà ní ìlú òyìnbó, tí wọ́n sì jẹ́ olólùfẹ́ ìlú bàbá wọn gidi gan. Wọ́n sì tún jẹ́ ẹni mímọ̀ fún wa tí a bá wọn wà níbi àwọn programs wọn tí wọ́n ṣe. So wọ́n sì tún ní foundation kan tí wọ́n ń pè ní Tóyìn Christiana Foundation, níbi tí wọ́n ti ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ aláìní, ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn arúgbó, wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn opó. Bẹ́ẹ̀ náà ni wọ́n sì tún ṣe ìrànlọ́wọ́ fún ọ̀pọ̀lọpọ̀ lórí ọ̀rọ̀ ìlọsíwájú lórí ìwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí foundation wọn yẹn tí ó wà fún nìyẹn. Wọ́n jẹ́ ẹnìkan tí ó ní ìfẹ́ ìlú dáadáa, tí wọ́n wá ní láníyàn wípé nígbà tí àwọn ó wálé wá ṣe òkú bàbá àwọn yìí, àwọn ó tún gbìyànjú láti pé kí àwọn ó rí nǹkan kan ṣe fáwọn èèyàn, wípé ẹ kú ilé o. Àwọn tí ó jẹ́ pé àtọ̀nà jíjìn náà ti ń ṣe dáadáa fún, tí wọn ò tiẹ̀ mọ̀ wọn, tí wọn ò jọ ríra rí, káwọn tó fi eléyìí náà kan tó fi rí gbogbo wọn. Wọ́n sì tún gba bẹ́ẹ̀ náà, wọ́n tún lọ sí ààfin láti lọ rí kí bàbá pé kí bàbá bá wọn fi ẹnu àṣẹ sí nǹkan tí wọ́n ń ṣe. Tí Ọlọ́run bá sì fáwọn lágbára náà láti pé káwọn náà máa ṣe, àwọn máa ṣe. Gẹ́gẹ́ bí bàbá sí ọmọ, bàbá náà fún wọn ní ìmọ̀ràn pẹ̀lú gbogbo àwọn tí a jọ kọ́wọ̀ọ́ rìn lọ sí ọ̀dọ̀ wọn. So kí Ọlọ́run kó wọlá bí ṣe ń jẹ́ òun, kó bá wa kún ìyá wa Tóyìn Christiana, kó bá wa kún wọn lọ́wọ́ lórí iṣẹ́ ìṣe wọn, torí pé wọ́n jẹ́ ẹnìkan tí wọ́n gbìyànjú tán sì ń tiraka láti rí pé kán fa ọwọ́ àwọn èèyàn sókè. So mo sì fẹ́ kẹ́ jẹ́ kí gbogbo wa ká lọ mọ̀ pé gbogbo ẹ̀dá yòówù tó bá ti ń gbìyànjú láti fa ọwọ́ ẹnìkan sókè, dandan Ọlọ́run ọba gẹ́gẹ́ bí àdéhùn rẹ̀ náà ni pé òun lòun ó máa fa ọwọ́ onítọ̀hún sókè. Àwọn fi àsìkò yìí fi kí wọn wípé wọ́n kú ìnáwó títòkú, wọ́n sì kú ìnáwó gbogbo tí wọ́n ṣe fún àwọn èèyàn, torí wọ́n há oúnjẹ, wọ́n há oúnjẹ tútù fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí Ọlọ́run ní kí wọ́n jẹ àǹfààní wíwá wọn. Bí mo ti ṣe ń sọ̀rọ̀ yìí, pẹ̀lú ògo Ọlọ́run, ó ṣeé ṣe kó jẹ́ pé kí wọ́n ti wà ní US padà. Kọ́lọ́run ọba kí ó bá wa ṣọ́ wọn nínú gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Ọmọ Ògbómọ̀ṣọ́ àtàtà rere ni wọ́n, tí wọ́n nífẹ̀ẹ́ ìlú gidi gan lọ́kàn wọn nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń lọ. Wọ́n sì tún wá jẹ́ kan nínú àwọn tí Ọlọ́run ní kí wọ́n nífẹ̀ẹ́ channel wa yìí, tó jẹ́ pé kò fẹ́ sí ọ̀kan nínú àwọn tí ń jáde láti ibi tí wọn ò kí ń rí, tí wọ́n dẹ̀ máa ń sọ ẹ̀hónú nǹkan tí wọ́n rí, èyí tó bá dùn wọ́n, èyí tó bá dùn mọ́ wọn nínú rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ pẹ̀lú ìjókòó ti ìlú àti ìfarabalẹ̀ fún wa. Kọ́lọ́run ọba kó bá wa ṣọ́ wọn, kọ́lọ́run ọba kó bá wa kún wọn lọ́wọ́ nínú gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe.
So ó kún ara àwọn nǹkan tí kò fi jẹ́ kí n fi gbogbo ara rí ààyè lẹ́yìn àwọn commitments tí mo ti kọ́kọ́ ní ní Èkó for some times tó ní ṣe pẹ̀lú títara mi. Mo ń gbìyànjú láti pé kí n tọ́jú ara tí ó fẹ́ tẹ̀ mí díẹ̀. We are all human, so ó di dandan. Time míì ń bẹ tó jẹ́ pé nature yóò máa béèrè fún, so láti pé kí a sinmi díẹ̀ a bá ṣe. Ohun tó wá gbé mi wá sórí kíní ní lákòókò yìí ni pé mo fẹ́ gbìyànjú láti pé kí á yànnàná nǹkan kan fún ara wa wípé ọmọ tó bá ṣipá ìyá máa gbé. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tí à ń fa wípé kábíyèsí ló fi ìmáàmù jẹ, òun kọ́ ló fi ìmáàmù jẹ, kábíyèsí ló ní mọ́sálásí, òun kọ́ ló ní àwọn olóyè nǹkan kan tí wọ́n pè lẹ́jọ́ tó wà ní court. Ó fẹ́ dàbí ìgbà tó ṣe wípé a fẹ́ máa fi ọpọlọ ara wa ṣeré púpọ̀ lórí n tó wà nílẹ̀ yìí. Mo fẹ́ kẹ́ jẹ́ ká lọ rí mọ̀ pé bí onígbá bá ṣe pe gbá rẹ̀, iná ni wọ́n ṣe é pè. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa la jókòó tẹ́tẹ́rẹ́ kalẹ̀ tí à ń retí pé ká máa gba oríyìn níbi nǹkan tí a ò ṣe àbí tí a ò ṣèwádìí lé lórí. Kì í ṣe gbogbo nǹkan náà ni ó gba owó. Aájò lọ́pọ̀lọpọ̀ ìgbà í máa síwájú owó torí pé téèyàn ò bá ti ní aájò síwájú, bówó bá délẹ̀, n tó fẹ́ fi owó yẹn ṣe kò ní padà rí ṣe ni. Àwọn tí wọ́n ń bá ìlú ṣe ẹjọ́, ó dàbí ẹni pé wọ́n ń bá wa play nǹkan táwọn òyìnbó máa ń pè ní mind game, tí wọ́n ń dá ọgbọ́n fún wa. Àwọn ni wọ́n pe ẹjọ́, àwọn ni wọ́n sún ẹjọ́. Ẹ jẹ́ ká lọ rí wo ọjọ́ tí wọ́n ti pe ẹjọ́ yìí. Gbogbo ìgbà, ìdádúró a ní nǹkan ṣe, a ní kinní kan ṣe, state government fẹ́ ṣe kinní kan, àwa máa ń gbọ́, a máa ń bá wọn gbà bẹ́ẹ̀. Tí wọ́n bá sọ pé àwọn lawyer, àwọn adájọ́, wọ́n lọ conference, wọ́n lọ kíni, à ń gbà bẹ́ẹ̀ torí pé kó má dàbí ẹni pé bóyá à ń dáná kan bọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tó yàtọ̀ sí n tí ń lọ. Ìyẹn ló mú tí àwọn group Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum wọ́n fi ṣe kọ ìwé. Ìgbà tí wọ́n kọ ìwé yìí, wọ́n kọ ìwé yìí sí ẹni tí ń ṣe lọ́ọ̀yà ìlú, ẹni tó jẹ́ pé òun ló ṣe aṣojú fún gbogbo wọn wípé yóò wù wá àti pé kó jẹ́ pé kán máa fún wa ní update, that is bí ọ̀rọ̀ kóòtù bó bá ti ṣe ń lọ, tí ó fi já sí wípé àwọn èèyàn wa wọ́n máa wà lórí ìjókòó ní gbogbo ọjọ́ court, wọ́n máa mọ n tó fi ìtumọ̀ tí kóòtù ò bá fi ní wáyé, àbí tó bá wáyé, kí ni wọ́n bi Táyé, kí ni wọ́n bi Kẹ́hìndé, kí ni Ìdòwú àti Àlàbá, kí ni wọ́n rí sọ ní court. Eléyìí àwọn kan nínú àwọn èèyàn wa náà máa fi ọ̀rọ̀ ẹ má jẹ́ káyé ó gbọ́ ni wọ́n máa fi ba ọ̀rọ̀ ìlú jẹ́. Ẹ má ti sọ̀rọ̀, ẹ má ti sọ̀rọ̀, ẹ wá máa sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé bóyá èèyàn lùfin ìjọba ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn adájọ́, mi ò lè sọ ti ilẹ̀ Yorùbá níbí àbí ní Africa as a whole. N tí ẹ lè sọ pé Africa pátápátá, torí mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ ní àwọn other countries, nínú àwọn nǹkan míì tá a máa rí online, inú àwọn adájọ́ máa ń dùn tí wọ́n bá ti rí wípé àwọn oníwèé ìròyìn wọ́n bá ti wà ní orí ìjókòó. Tí wọ́n bá dẹ̀ ti rí wípé àwọn tó ní ẹjọ́ wọ́n ní èrò lẹ́yìn níbi pé kí wọ́n wá, yóò fi máa jẹ́ pé ẹ̀rí ọkàn yóò máa jẹ́ àwọn náà pé bí àwọn bá tiẹ̀ fẹ́ kí ọwọ́ bọ̀ nǹkan tí kò yẹ káwọn kọwọ́ bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà sì ní àwọn adájọ́ yìí ò kí ń kí ọwọ́ bọ̀ nǹkan tí kò yẹ kán kí ọwọ́ bọ̀. Nígbà tí èèyàn ò bá ti lè defend the case rẹ̀ quite alright ní bó ti ṣe yẹ kó ṣe defend the case rẹ̀, ìní máa fi dàbí ẹni pé bóyá wọ́n kọwọ́ bọ̀ case èèyàn. Wọn ò kọwọ́ bọ̀ nígbà tẹ́ ẹ bá rí presentation tẹ́ ẹ bá fẹ́ ṣe. Torí ó dájú pé tẹ́ ẹ bá rí nǹkan tí wọ́n bá bi yín léèrè tẹ́ ẹ bá rí sọ, bó o la ṣe fẹ́ yanjú tìrú eléyìí Nǹkan tó ṣe é yanjú tó jẹ́ pé nínú ilé gan, nǹkan tó ṣe é yanjú ni. Nǹkan tó ṣe é yanjú fúnra wa nílùú Ògbómọ̀ṣọ́ ni. Ṣùgbọ́n kí ló jẹ́ kó rí bó ti ṣe rí? Torí pé ẹni tí ó pe ẹjọ́ yìí sọmọ Ògbómọ̀ṣọ́. So kò náání nǹkan kan, kò tí lójú, kò bá lẹ́rù láti wí pé tóun bá pe ìlú lẹ́jọ́, kí ni ó ṣẹlẹ̀? Wọn ò kúkú nílé ìyá kan tán ti lè lọ rí fẹjọ́ òun sùn. Wọn ò sì nílé bàbá kankan tán ti lè fẹjọ́ òun sùn. Àbí tí ò bá wá rí bẹ́ẹ̀, látijọ́ yìí ká rí ọmọ kan tó jáde tó sọ pé òun pe odidi ìlú lẹ́jọ́ nínú ìlú tí a ò wá lè rí ibìkan tọ́ka ẹni tó jẹ́ pé àwọn òbí ẹ̀ nìyí, tó jẹ́ pé wọ́n jọ jókòó láti pé ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Bàbá alágbájá, ǹjẹ́ wá rí ntọ́mọ rẹ ṣe, ṣé n tó ṣe yìí dáa? Ẹ̀yin náà ṣe rí pé ntẹ́yin náà ṣe fún ọ̀dà ọ̀dà náà. Kò sí nǹkan míì tágbà máa fi ọjọ́ orí ṣe, í máa fi rán ọmọdé jẹ náà ni. Ẹ̀bẹ̀ kọ́ mọ́ bínú, ẹ jẹ́ ká jọ gbàgbé ọ̀rọ̀. A máa wáyé bẹ́ẹ̀. Ṣùgbọ́n ta lẹni tẹ́ fẹ́ lọ fẹjọ́ rẹ̀ sùn? Ta lẹni tó súnmọ́ tẹ́ fẹ́ lọ? Gbogbo àwọn tẹ́rí tí ń kó wá, tí wọ́n ń kó wọ̀lú, tí wọ́n ń fẹsẹ̀ halẹ̀ nílùú, tí wọ́n ń jáde nílùú, tí wọ́n wá ń sọ̀sọkúsọ, tó ń padà, tí wọ́n fi àwọn tó jẹ́ pé àwọn gan-an náà ò ní ìran gidi ni. Torí ìjọ́mọ Yorùbá gidi ó wà látara bíbí. Ẹ̀kọ́ inú ilé fáwa Yorùbá ó wà ńbẹ̀ débi pé tó bá déta náà fi máa sọ pé máa rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Gbogbo nǹkan yóò tí èèyàn bá fẹ́ ṣe níta yóò máa ní ní rònú, yóò sì ti máa fi sọ́kàn ara rẹ̀ pé ǹjẹ́ tán bá gbúròó mi, ṣé wọ́n fẹ́ gbúròó mi sí dáadáa pẹ̀lú nǹkan tí mò ń sọ yìí? Ìní máa fi ìfà tó fi jẹ́ pé tẹ bá rí àwọn fracas ní tán ṣe fracas, religion fracas kálẹ̀ káàkiri, tí wọ́n bọ́ sórí social media tí wọ́n máa búyàn hi hi hi. Nígbà tó bá délẹ̀ tán, tẹ́ wàá mọ̀ rí pé wọ́n máa dáadáa wọn ni. Nígbà tó jẹ́ pé kò lẹ́bí kò lára, kò sẹ́ni tó lè fà á lókun pé n tó ń ṣe yìí, jáwọ́ kúrò ńbẹ̀, mọ́wọ́ kúrò ńbẹ̀, ó dáa àbí kò dáa. Mo fẹ́ mú example kan wá. So mi ò ní lọ́kàn pé mo fẹ́ sọ lọ́rọ̀, but mo kàn fẹ́ mú wá láti pé kó yé àwọn èèyàn wa ni. Somebody like me, bí mo ṣe kéré tó yìí, mo ní bàbá láyé. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà sì máa ń fà mí lókun rẹ̀. Muhammadu, ń gbọ́ wọn ló tún sọ nǹkan báyìí, ṣé kìí ṣe nǹkan tó lè dá wàhálà lẹ́ ni? Kódà àwọn tí ẹ̀ gbọ́ kan nísìnyí nísìnyí, ọmọ rẹ̀ play rẹ̀, ṣé kìí ṣe pé ọ̀pẹ̀lẹ́ nìkan jà? Wọ́n pè mí, màá sì máa díẹ̀. Mo sì fẹ́ gbé gbóná. Bàbá mi ó pè mí, màá sì máa díẹ̀. Kódà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nígbà tí mo fi sọ̀rọ̀ nípa sọ̀rọ̀ àwọn mọ́gàjí, sọ̀rọ̀ mọ́gàjí, kò go down well fún òmíì nínú àwọn èèyàn wa. Wọ́n wá fẹjọ́ mi sùn, òmíì kan tiẹ̀ wá bá mi, a jọ sọ̀rọ̀. Ọ̀rọ̀ wa padà yéra wa lọ́mọ bàbá. Wípé ọ̀tọ̀ níbi táwọn ń fọkàn ọ̀rọ̀ sí, ọ̀tọ̀ níbi tọ́rọ̀ lọ rè já sí. Ọ̀rọ̀ wa padà wá jọ yéra wa. Ẹ̀yin gan náà kí ló tẹ̀ fi ń ṣe báyìí? Ah, ìtumọ̀ táwọn fi ń ṣe báyìí, táwọn fi, tó bá jẹ́ pé ìtumọ̀ tẹ́ fi ń ṣe tẹ́ ń ṣe yìí ni, àbí tí ń fi rí báyìí, kí ló dé tí a fi lè ṣe papọ̀? Láti pé kẹ́yìn náà ṣe kí lè ṣe kájọ wá kópa ni bàbá wa wá fi wá dá sọ̀rọ̀ mi fi sọ pé ẹ sùdùdú o, gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀. Báwọn ti ṣe mọ̀ wípé wọ́n sọ pé ẹ jẹ́ ká sùdùdú, ẹ jẹ́ ká sùdùdú. So n tí mò ń sọ fún yín níbí ni pé I'm a free man, but síbẹ̀síbẹ̀ mo níjàánu tí wọ́n lè fà mí mo bá ṣe nǹkan mi tí ò bá dáa. Ká wá tó wá pẹ̀lú Yunusa. Táwa rẹ́ nìkan kan tá a lè fi lẹ́yìn àwọn tó ń sponsor rẹ̀ àtàwọn tóun náà sponsor níta láti pé kí wọ́n máa bí èbú, kí wọ́n máa yẹ̀yẹ́ ìlú. Mo fẹ́ make sure wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà mo bá fẹ́ ṣe nǹkan àbí mo bá fẹ́ sọ nǹkan nípa rẹ̀, mo fẹ́ máa make sure kó jẹ́ pé àwọn ọ̀rọ̀ rẹ̀ gangan gangan ni mo máa fẹ́ kí n fi mú. Màá gbé fídíò kan sí nísìnyí. Mo fẹ́ kí ẹ kọ́kọ́ wo fídíò yìí náà.
Bàbá wa ìmáàmù àgbà l'Ógbómọ̀ṣọ́, ibi àṣẹ ẹni tó wà ń bẹ̀ bá dé làṣẹ tiẹ̀ náà dé gẹ́gẹ́ bí ìmáàmù.
Hayyakumullah.
Mo rò pé tí ẹ báyìí ní ìsìn.
Mo rò pé ẹ ti rí fídíò yẹn. Láàárín yín pẹ̀lú Ọlọ́run, tó bá jẹ́ pé ọmọ tó ní bíbí ire ni, tí Yunusa bá ní bíbí ire, kí Yunusa ọmọ fira rẹ̀ wé ọba ìlú sórí ìgbà tí wọ́n bá dárúkọ ní bọ́mọ Yorùbá ni wá. Kó wọn máa sọ pé ẹnìkan ibi tí apá àtẹsẹ̀ rẹ̀ tó ibi tí apá rẹ̀ mọ̀ lórí ilẹ̀ ní Ògbómọ̀ṣọ́ land, bẹ́ẹ̀ náà ni tòun gẹ́gẹ́ bí Chief Imam Ògbómọ̀ṣọ́ land, Ibi tápá ẹni tá à ń wí yìí dé ẹni tòun náà dé, ta ni ń bá wí? Àwọn tí wọ́n sì ń sáré kiri pé ẹ jẹ́ ká bẹ̀bẹ̀, à ń bẹ̀bẹ̀, wọn gbẹ̀bẹ̀ ní nǹkan kan ní wọn kò níjànú. It's one of the things tí máa ń bí mi inú pẹ̀lú nǹkan tí ń lọ. Àwọn èèyàn mọ̀ pé lọ́ba níkà èyí náà ṣe sùúrù. Ọ̀dà tẹ́ bá ní kí n ṣe sùúrù, mo ti ṣe sùúrù, but tó bá yẹ pé lórí ọ̀rọ̀ ìlú ni, you can't change me anymore longer because it has now become a profession. Mi ò bú yàn mọ́, mi ò bú. I am now a content creator, fully content creator. Mo dey dedicate tí mo ṣe yìí, mo dedicate ẹ̀ fún ìlú bàbá mi ni. Mo fẹ́ ṣe lórí development ìlú bàbá mi. Ibi tó bá kù díẹ̀ káàtó sí, ká mọ̀ sọ pé ó kù díẹ̀ káàtó síbi. Ibi tó bá jọmọ́ pé tìjọba, ká sọ fún ìjọba. Èyí tó bá jọmọ́ láàrin ara wa, ká sọ fúnra wa. Àwọn tó bá wà lẹ́yìn odi tí wọ́n sọ pé ẹ jẹ́ kó Ògbómọ̀ṣọ́ ga, ẹ jẹ́ kó tí wọ́n máa dà yín láàmú pẹ̀lú call, ẹ dákun, kíní kan ẹ ká ṣe l'Ógbómọ̀ṣọ́, kíní kan ẹ ká ṣe l'Ógbómọ̀ṣọ́. Kí lẹ̀yin ṣe sógbómọ̀ṣọ́ láti pé kí Ògbómọ̀ṣọ́ àǹtí wa Tóyìn Christiana, Ọlọ́run bá kò ní bá nǹkan yín jẹ́. Ọwọ́ gbà tán dé tán lọ, wọ́n gbìn nǹkan kalẹ̀ kan tó lọ. Wọ́n gbìn nǹkan kalẹ̀ kan tó lọ tí ó fi jẹ́ pé láàrin oṣù mẹ́ta mẹ́ta, láàrin oṣù mẹ́fà mẹ́fà, láàrin ọdún kọ̀ọ̀kan, rapport ọmọ wà yọ láàrin wọn pẹ̀lú ìlú lórí nǹkan fẹ́ ṣe sínú ìlú àbí tán ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí gbogbo ayé ọmọ tó fẹ́ wà officially ní ìsìn láti ààfin. So kí ni nǹkan tí mò ń sọ? It is not enough láti mọ̀ sọ pé a tó báyìí, a jù báyìí lọ, a fẹ́ ṣe báyìí, kò sí nǹkan tá a lè ṣe. We are all deceiving ourselves. À ń parọ́ tara wa jẹ ni. Ẹ bàbá lọ́ba níkà, a fẹ́ràn Olúwa o, ẹ wọ ẹ lọ́mọ bá kìlọ̀ fọ́mọ yẹn o, ní tó ń ṣe yẹn o, ṣe kíní kan o. Kí lẹ ṣe tọ́? Ǹjẹ́ yín gan náà gbẹ́jọ́ dìde? Tí ẹ bá gbẹ́jọ́ dìde ní ọ̀rọ̀ rẹ̀ ò ní rí báyìí náà. Ṣé bí gbogbo yín wà nílùú òyìnbó ń bẹ̀ yẹn, ẹ̀ ń sì ń rí, ẹ̀ ń sì ń gbọ́ tí Yunusa ń sọ fún yín pé Ògbómọ̀ṣọ́ wà lórí gunpowder.
Gbogbo àwọn tẹ́ ẹ bá wá mọ̀ tẹ́ ẹ jọ jẹ́ orí adé ọrùn lẹ̀kẹ̀, b'Ògbómọ̀ṣọ́ ṣe wà yìí, Ògbómọ̀ṣọ́ wà lórí gun powder. Ó dẹ̀ lè explode anytime. Little strike, ó máa explode wẹ̀. Gbogbo wa dẹ̀ ní kò sí ẹnì kankan tó lè sọ pé tó bá ṣẹlẹ̀ wọ́n mórí bọ́. Torí ẹ̀, ó kàn yín, bàbá kábíyèsí, ó kàn yín kódà bẹ́ẹ̀ bá ní.
Mo rò pé ti rí ó ní Ògbómọ̀ṣọ́ wà lórí gunpowder. Ṣé ẹ lẹ́bi níbẹ̀ ni àbẹ́ ẹ̀ lára níbẹ̀? Ipa wo lẹ kó láti pé kẹ́ ẹ kọ lẹ́tà sí àwọn DSS? Ká pé bóyá ìmọ̀ tiwa ni ò tó àbí agbára ni ò sí fáwa, àwa ò lówó tá a fi lè ṣe gbogbo irú nǹkan báyẹn, because anything in Nigeria you want to do in Nigeria, you should be with money. It is anything you really want to do in Nigeria, you should be with your money. Tó o bá ti ní lọ́wọ́, Nigerians ò fẹ́ mọ̀ ẹ́. So ń lọ́fà tí case wa náà fi ń rí bó ṣe rí. Tí gbogbo orí yẹn tẹ́ bá sojú, tẹ́ bá sórí jọ, tó bá pé ní tòótọ́ tí wọ́n sọ nípa kábíyèsí ń bí inú yóò dùn. Tẹ́ bá sórí pọ̀, tẹ́ bá ṣe ìwé, tẹ́ bá gbé jáde láti pé a fẹ́ fi prevent nǹkan tó lè dá wàhálà lẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Kó wọ́n pè láti Ògbómọ̀ṣọ́ ní ó ti escalate tí ó ti tóbi. Ṣé aráyé ò ní fi yìn yín ni? Tẹ́ bá lẹ̀ ń wá àwọn tó lè rè dúró fún case, a ó rí tí wọ́n mọ̀ pé ẹni tí ń represent yín ni àwa la pẹjọ́, ẹni tí ń lọ ni a ò fẹ́ kí ìlú wọn dàrú, a fẹ́ for peace of our land. All these things, you need to wake up. It's not all about watching our video and acknowledging it. Ah, ẹ kú iṣẹ́ o kankan. It's not enough. The support, the land needs support. Àwa gan fúnra wa, the little we can do is what we are doing. Ibi tágbára wa bá mọ láti ṣe. Ní fi ń dàbí ẹni pé nothing is happening. A lot of things are happening, but if you are not financially sound in the country, you can't move. Bí cases yẹn sì wà lẹ́yìn nísìn, it's enough láti rí pé individual nínú wa ká dìde, ká gbé lọ́ọ̀yà dìde, ká attach ẹ̀ mọ́ case. At any time, somebody can even write to them wípé àwọn náà fẹ́ join case. Somebody like me, I have a lot of cases nílẹ̀. Nígbà wọn sọ pé Kábísanra, let me just come to that one too. Nígbà wọn sọ pé wọ́n ní Kábísanra also ipò pé àwọn kan lẹ́jọ́ rárá, wọ́n tẹ gbogbo orúkọ tèmi ló wà ní number 14. Orí social media ni mo ti rí ipò pè mí lẹ́jọ́. I was very happy, inú mi dùn ibi Kábísanra pè mí lẹ́jọ́. Ibi tá a fẹ́ gbin obì sí ni obì ti lálẹ́ níbẹ̀ yìí ni ti lálẹ́ níbẹ̀, ó ti jáde dó.
Alleged ni o. Lórí WhatsApp group ni mo ti rí. Mi ò dẹ̀ rí jọ case, mi ò dẹ̀ mọ date case, mi ò dẹ̀ mọ bí case yẹn ti ṣe rí. Wọ́n ní ká wá kóòtù ní kóòtù. What am I going there to do? To do what? Mi ò ní case pẹ̀lú anybody for now. I'm having a lot of cases nílẹ̀. But tó Ògbómọ̀ṣọ́ bá parí tiẹ̀. Because I don't want to hit the polity. Èèyàn mi ò ní béèrè pé case yìí, case yìí ńkọ́, case yìí ńkọ́, case yìí ńkọ́. Irú tòní nísìnyí, ó yẹ ká wà ní court lénìí. Suddenly la gbọ́ pé wọ́n tún ti shift ẹ̀. Wọ́n then shifted. We don't know the reason why it is being shifted. Tó bá yẹ pé a bá láwọn èèyàn tó bá wà attached pẹ̀lú wọn, we will know. Torí àwọn tán láwọn wà pẹ̀lú wọn, jẹ́ ká mọ̀ purọ́ tanra wa jẹ. Àwọn tán láwọn ń ṣe pẹ̀lú ara wọn, kálukú kan sáré nǹkan tó fẹ́ jẹ ni pé they don't even want anybody to know pé ìjọba ẹ̀ níjọ case, ìjọba ìkànnì níjọ case. Tó fi mú tọ́pọ̀lọpọ̀ nínú wọn fi ń sọ pé wọ́n ti parí ẹjọ́, kò sí, while the case is still on. Wọ́n ti parí ẹjọ́, wọ́n ti bẹ̀bẹ̀, kábíyèsí ti gbẹ̀bẹ̀. The only problem we are having is Lọ́baníkà is not talking. I will not stop talking because I'm talking about my land. I will never stop talking. I still tell you people pé I will never ever stop talking, even after Yunusa might have left. Tó bá ti lọ tán, because we should be able to talk to progress. We are not destroyers. Very soon we are planning big. We are really planning big. Tí ó fi já sí pé ní àdúgbò kọ̀ọ̀kan, gbogbo ẹni tó bá já sójú nínú àdúgbò kọ̀ọ̀kan yóò mọ̀ ní tí ń sọ fún àwọn aráàlú pé n tó fẹ́ ṣe ni. Tí ò bá ṣe, á confront ẹ̀, á ó gbé jáde, a yóò bi léèrè kí ló dé tó fi ṣe báyìí, kí ló dé tó fi ṣe báyìí. Because the money is there from the federal government to the state government. The state government wọn bá fún yín, jẹ́ ká pariwo jáde pé tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ anybody, ẹ fáwọn eléyìí ní titi wọn, ẹ jẹ́ ká fi ṣe nǹkan tá fi ṣàdéhùn fáwọn èèyàn lé lórí. Because you are not challenging the government. If you are not challenging the government, the government feel everything is okay with you. They will not say anything. So that is the major problem tá a ní. Àwọn tẹ́ ẹ dìbò fún, nígbà tẹ́ ẹ dìbò fún wọn, tán fún yín ní peanut, tán fẹ́ fún yín, ẹni tó lè fún yín ní rice, ẹni tó lè fún yín ní iyọ̀, ẹni tó lè fún yín ní sugar, ẹni tó lè fún yín ní milk. Àwẹ̀ ń bọ̀, wọ́n fún yín ní nǹkan àwẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Ìgbà tẹ́ bá ti dìbò fún wọn tán, ó ti parí. Ẹ̀yin gan náà, conscience yín ò ní jẹ́ kí ẹ lè padà lọ rí bí wọ́n léèrè pé ẹ lẹ́ fẹ́ bá wa ṣe gutter, ẹ bá wa ṣe mọ̀ gutter ò mọ̀ fẹ́ ṣe. Ẹ mọ iye ẹ̀yin tẹ́ gba mílíkì lọ́wọ́ mi ni. Owó tá a fẹ́ fi ṣe gutter náà láti fi ṣe milk. Ẹ lè láti fi ṣe milk fún yín. Ẹ ò lè sọ pé bẹ́ẹ̀ kọ́ mọ́. Yóò wá tún di pé ẹ wá dọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ wọn. Ẹ ló fi máa ń dà tó ń jẹ́ pé gbogbo àwọn politician máa ń fi di big boss, masters lé wa lórí. No, they cannot, they are not being hold responsible or accountable to anything. Tó yẹ jẹ́ káwọn wà accountable sí nǹkan àwọn èèyàn ló dìbò fún wọn. Ó dẹ̀ ní nǹkan tán sọ fún wọn tán fi dìbò fún wọn. Tí wọ́n ń padà wálé wá ṣe irú kíní kan yẹn náà. Nígbà tán bá ti wá ṣe fẹ́yàn kan nínú àwọn èèyàn ẹgbẹ̀rún, ẹyọ kan yẹn náà ló fi máa kọrin kálẹ̀ káàkiri. Lágbájá ṣe nǹkan fún lágbájá, lágbájá ṣe nǹkan fún lágbájá. Iná la fi sọ pé a ti fẹ́ràn rẹ̀, ó fẹ́ràn ìlú púpọ̀, ó ṣe kíní púpọ̀. Ẹ bá jókòó, èèyàn kan tó ṣe fún yẹn ní gbogbo yín tẹ́ mọ̀ pariwo lé lórí. Òun gan fúnra ara rẹ̀, ṣé ẹyọ kan yẹn só tóun gan náà jẹ àbí só tóun náà ṣe lè pé yóò fi spread one single machine àbí 20 machine in the midst of 20,000 people is nothing. Olówó kan ní òtòṣì mẹ́fà, òṣì di méje ni. So you should do something right láti pé ká ṣe nǹkan tí ó jẹ́ pé eléyìí yóò fi máa mú dáadáa wọ ìlú níta lè ṣe. So where I'm really going ni pé gbogbo nǹkan tá à ń ṣe láti pé ká fi wá àlàáfíà fún ìlú, àwọn tí à ń sáré pé wọ́n ní wọ́n fẹ́ wá àlàáfíà fún ìlú yìí, ojoojúmọ́ ni wọ́n ń threatening kábíyèsí, ojoojúmọ́ ni wọ́n ń threatening ìlú, ojoojúmọ́ ni wọ́n ń dẹ́rù bà àwọn aráàlú. Tí wọ́n aráàlú pé èyí táwa kò mọ̀ nísìnyí nísìnyí, níjó la tó fẹ́ parí rẹ̀. Ó ti di pé wọ́n ti dé stage pé àwọn tó bá ti fẹ́ràn kábíyèsí nílùú àbí tó bá yẹ kí wọ́n wá sọ pé wọ́n bá ṣe ti Yunusa, àwọn kan tó ti bẹ̀rẹ̀ sí máa jáde tán tún lọ rí máa kó wọn lọ́nà tán tí ń nà wọ́n. Èmi wọ́n ti kó mi lọ́nà several times. Wọ́n ti kó mi lọ́nà, and the same person, the same person, wọ́n ti kó mi lọ́nà. Ẹni bọ̀bọ́ tí mo sọ fún yín lórí fídíò tí mo sọ fún yín pé ó bẹ̀ mí pé bàbá sàlámù àlékún kankan, wọ́n ti lọ rí attack èèyàn lọ́nà. Ẹ̀ náà ló jẹ́ kí Yunusa ọmọ sọ ọ̀rọ̀ tí ń sọ yẹn pé ibi tí agbára ẹnìkan dé ńlágbára tòun náà dé as alleged. Ó lóun ò dárúkọ, àmọ́ àwa wá ń bi léèrè pé ta ni agbára rẹ̀ rìn débì kan tóun pẹ̀lú rẹ̀ jọ ń lo agbára nílùú Ògbómọ̀ṣọ́. Èmi sọ pé ibi tágbára onítọ̀hún dé, iná ni tìtòun náà dé. Ẹ́ sálàáfíà làwọn àyàn sọmọ rere lélẹ́yìn sẹ́ni tó wà láàfíà fún ìlú nìyẹn. I will come back to the issue of apàyàn apàyàn nínú àwọn videos tó ṣe. Àwọn èèyàn bí mi léèrè, I don't want to talk about it. I really don't want to talk about it. Nígbà tí ọ̀rọ̀ fídíò pé ẹ ti jókòó lórí gunpowder ti wà ńlẹ̀, tá ò rẹ́ nìkan kan nínú wa tó jáde tó sọ̀rọ̀.
Mo fẹ́ rí blogger kan, blogger kan nílùú ìgboro Ògbómọ̀ṣọ́. Blogger kan ni mo fẹ́, ẹyọ kan mi ò wá gbogbo ẹyọ kan nínú blogger Ògbómọ̀ṣọ́ tó lè jáde, tó lè sọ pé fídíò tí mo ti play yìí, ẹ̀ẹ̀mélòó mo ti play rẹ̀, ẹ̀ẹ̀mélòó lòún play rẹ̀. Bàbá bẹ́ẹ̀ bá ṣe ń bẹ̀rù rẹ̀, bàbá yẹn mọ́ mi tẹ́ sọ yóò dá o. Ní tó dẹ́rù bà yẹn ni o. Ibo ni wọ́n gbé gunpowder sí? Ibo ni wọ́n tò sí? Torí ń tẹ́ ẹ wí ni torí oyin sọ confirmatively wípé àwọn àjókòó lórí gunpowder adẹ́kọ̀ àṣẹ kankan. Are we really having law in this country? Is the law not blind? Ṣé òfin ò fọ́ lójú báyìí? Ẹ dákun tó lọ, ṣé òfin ta ní nìsín, sófin yẹn kò fọ́ lójú nígbà tí èèyàn bá fi lè ń lanu tírú àwọn ogun mi tá ń ṣe tán mú jẹ? Irú rẹ̀ náà làwọn Yunusa náà bẹ̀rẹ̀ ní ìsìn táwọn náà mú jẹ. Ẹ wọ́n sọ pé àwọn kan lọ rí, àwọn kan ní wọ́n ń ṣèrànlọ́wọ́ fáwọn bandits tán lọ rí negotiate, àwọn negotiators láàrin àwọn bandits àtàwọn kidnappers. Wọ́n sì wà nù. And tó wá jẹ́ nǹkan tó wá jẹ́ bànújẹ́ ọkàn fún olúwa rẹ̀ náà ni pé gbogbo àwọn táwọn yìí pátápátá, mùsùlùmí ni gbogbo wọn. Mùsùlùmí ni gbogbo wọn. Kò sẹ́lẹ̀sìn míì níbẹ̀. Ìgbà wo la tó tún fẹ́ kóra wa kó lóko ẹrú kẹ́nìkan máa ṣe nǹkan tó bá wù? So like I'm saying, tí a bá fẹ́ àlàáfíà fúnra wa nílùú yìí, ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ bá wà níbi case wa, ẹ bá wa accelerate, ẹ jẹ́ kí case yìí kó yá. Justice delay is justice denied. Lópin ìgbà tẹ́ ẹ bá ti lè gbé ọwọ́ lé òfin àbí ìdájọ́ tẹ́ ò bá sọ, ẹ fìyà jẹ ẹni tó ní ẹjọ́ ni. Ẹ fìyà jẹ ẹni tó lẹ́jọ́. Ọ̀pọ̀lọpọ̀ irú rẹ̀ tí mo ṣe tó pé tó lẹ́jọ́ yóò ti wá kú tán ká tó máa dá láre. Wọ́n kàn máa sọ sorry fókù ni. Ẹ́ ṣé you make sense? Ẹjọ́ yìí ò tó nǹkan kan náà. Ẹ wo ẹjọ́ ti Malami náà. Ṣé torí pé ó jẹ́ federal government fa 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 fa, wọ́n ti parí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá jẹ́ ti federal government àbí state government tó ń lọ. Bó o ní ti ẹ ń tẹ́ fojú di tó jẹ́ pé tẹ́ ń wò pé local thing ni. Ṣé ẹ ò mọ̀ pé kíní yìí lè dá wàhálà ní ńlá sílẹ̀ ni? Kọ́lọ́run ọba kó má jẹ́ ká rí láburú. Síbí rẹ̀ náà ní dálẹ̀ ní ìsìn táwọn kan lọ rí pàdé àwọn èèyàn lọ́nà tán lura wọn torí wọ́n ti ríra wọn bí above the law, kò sẹ́ni tó lè bá wọn wí. Ṣùgbọ́n táwọn bá ti ṣe àwọn lọ́gàá, táwọn bá ti ṣe pátápátá kan fọlọ́pàá mọ́ wọn, táwọn bá ti fọlọ́pàá mọ́ wọn nísìn nísìn ni wọ́n dẹ̀ pagbo, táwọn bá ti pagbo, wọ́n dẹ̀ sọ wọ́n lẹ̀, wọ́n dẹ̀ mọ́ lọlé. Tí wọn ò tètè, tí wọn ò fi mú wọn, tí wọn ò fi dání lórí nǹkan tí ń lọ. So ìgbà wo la fẹ́ tó ṣe eléyìí dà? Àwọn kan ti rí pé ní ìsìn tẹ́ bá lọ sí kóòtù, ẹ jẹ́ ká lọ máa fọ̀rọ̀ kóòtù ká máa fi dààmú wọn nílùú Ògbómọ̀ṣọ́. Ìlú bí táwọn kan fi lọ rí pé èèyàn búyàn, ó búyàn, ó yẹ̀yẹ́ èèyàn, ó bú ẹbí rẹ̀, ó pè ní bandit, ó pè wọ́n lórúkọ kórúkọ, ó ṣe gbogbo rẹ̀, ó bí èébú, fídíò rẹ̀ wà, everything wà, ó wá lémi lémi. Wọ́n wá padà wá mú, wọ́n wá mú tán, òun náà wá tún wá padà wá lọ rí pé ẹjọ́, ó tún wá lóun pe àwọn ọlọ́pàá náà lẹ́jọ́. Ìní mo fi sọ pé inú mi dùn pẹ̀lú tí wọ́n bá jẹ́ pé orúkọ mi bá wà nínú case, èmi ni màá fún àwọn ọlọ́pàá gangan ní, èmi ni màá fún wọn ní evidences àwọn nǹkan táwọn tí wọ́n kọ́kọ́ lò against ẹ̀ kó tó dórí títì mi. Ẹ bí léèrè, ṣé mo gbé bàbá títí ẹ̀ sórí social media rí? Àbí kán lọ sórí kíní rẹ̀, ṣé bàbá mi wà lórí page? Irú èébú wo, irú yẹ̀yẹ́ wo ni òyẹ̀yẹ́ mi tó gbé mi sórí pé mo ń sunkún ti ẹran lọ́rùn AI? Ó ti gbàgbé ni. Tí gbogbo eléyìí ó ti gbàgbé ni. Ó ti gbàgbé kó sọ fún mi pé mo gbé account jáde. Tó bá gbé fídíò yẹn sọ̀kalẹ̀ ní tí mo ní tó lé mi gbé account jáde, mo ní ká máa sanwó wọlé. As alleged pé mi ni mo fẹ́, mo lọ rí talẹ̀, bí mi pẹ̀lú Pàràkòwé sí lọ rí talẹ̀. Ó ti gbàgbé ní oṣù ní ẹni tó kò lè gbàgbé. Máa remind àwọn lọ́ọ̀yà rẹ̀ kan lè bá àmọ́ nǹkan tá a bá fẹ́ bọ̀ defend. I'm talking to Kabisara now on this issue. Wípé orúkọ tèmi ló wà ní number 14. You will not find it easy. Wàláì, wàláì, you will not find this case easy at all, at all. Torí ó purọ́ fún wọn níbẹ̀ yẹn as alleged, wọ́n sọ fún mi as alleged oníwọ̀ wà nínú Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum tí mi ò mọ bó ṣe wọnú platform yẹn wá clear ara rẹ̀. Ó tẹ̀ sọ pé wọ́n ní èmi lèmi ń fún ẹ ní information, ìwọ tí mi rí ọjọ́ sọ̀rọ̀ rí. Èmi rí ọjọ́ sọ̀rọ̀ rí kí mo tẹ wá kiri lọ́dọ̀ rẹ tí màá fi bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tó bá sì lájọ sọ̀rọ̀ rí, Ọlọ́run sì kúkú ṣe àwọn telecommunications wọ́n wà nílẹ̀. A lọ rí bá wọn ni àwọn network, a lọ rí bí wọn date wo ló pè mí, wọ́n sanwó wọlé ni, wọ́n gbé ọ̀rọ̀ yẹn jáde láti pé sírọ́ ni àbóòtọ́. You are daft.
You are daft. Kí ló pè mí rẹ pọ̀? Àwọn tó lọ rí pè lẹ́jọ́ yẹn, wàláì, mo fẹ́ ká cool ara wọn gidi gan. Ìwọ ń pe federal, mo ń pe Inspector General of Police lẹ́jọ́, ò ń pe Commissioner of Police lẹ́jọ́, ò ń pe police kìíní kankan kan. I'm sorry, mi ò mú jáde kí n máa kà jáde fún gbogbo yín. Máa ṣe, máa kà jáde lórí fídíò mi tí màá bá ṣe. Èmi ni mo wà number 14 according to the right of tó kọ́ wa, but you see, mi ò tí ì rí ìwé ẹjọ́ o, because I say I will never go to any court. I'm saying it before the camera that I will never go to any court tí n bá rí ìwé summon tó bá fi summon mi wípé tó wọ́n fi sue mi, tán fi pè mí lẹ́jọ́ ní petition tán kọ against mi ni. Then I will be able to raise my lawyer. Lawyer ó sì ti máa mọ̀ pé tòun tó ń fẹ́ lọ rí defend ní court nìyí o. Ń gbọ́ wọn ní ìwọ pẹ̀lú èèyàn jà, ọ̀yọ́ lẹ́yìn, àbí wọ́n ní ìwọ jà, òkú lẹ́sẹ̀. Màá lè sọ pé tó mo kú lẹ́sẹ̀, ìtumọ̀ tí mo fi kú lẹ́sẹ̀ ni òun náà tó ṣe fún mi, tó ṣe fún mi ni. A wà lọ sí court, a lọ rí fight, but not like that. No, no paper, no anything. Àti pé kí n mọ̀ bọ̀ wá sí court, kí wọ́n ṣe kí ni ní court. It's not done like that. It's not done like that. It's not done. So I am waiting for you láti pé kó mú jáde. So by the grace of God, when next I'm going to bring my video, màá gbé àwọn fọ́tò bó ṣe gbé bàbá mi sórí social media, màá gbé síbẹ̀. Màá dẹ̀ tún wọ́n àwọn clips kéékèèké díẹ̀díẹ̀ àti ibi tó bí ti sọ̀rọ̀ pé ẹnìkan ní sponsor àwọn, ní fáwọn lówó. I have the voice note títí bí iṣẹ́ báyìí lòun ṣe, àtọ̀pọ̀lọpọ̀ ọgbà tó sọ pé òun ń ṣiṣẹ́ fún Yunusa ni. So láti distance from that place ló ti ń ṣiṣẹ́ fẹ́ni tó sọ pé ọdẹ sọ pé òun mọ́ alẹ́bí rẹ̀ ní rárá ni. So bó lẹ ṣe tán pẹ̀lú ẹ̀? Ẹ wá fẹ́ máa fọ̀rọ̀ court, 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 ẹ fẹ́ máa fi dẹ́rù bà àwọn aráàlú. Ẹ tán bá ti wà ń court, wọ́n sọ pé àwọn ò ṣe mọ́. Ẹ lè mélé, ẹ lè negotiate bẹ́ẹ̀ sì ṣe pẹ̀lú Pàràkò yìí nìyẹn. Tẹ́ẹ̀jì kẹ́ni ẹlẹ́ni kó nísinmi lórí ọ̀rọ̀ tí ló case títí ẹ nìyẹn. At the end of the day nǹkan èwo ní ojoojúmọ́ kẹ́ mọ́ sọ pé ẹ pẹjọ́ lónìí, ọ̀la ẹ withdraw rẹ̀, ẹ pẹjọ́ lónìí, ọ̀la ẹ withdraw rẹ̀. Mò ń sọ kíní kan, mò ń dẹ̀ wọ́n. Wàláhì, mo fi Ọlọ́run bá búra. Ọlọ́run ọba tí ó bá mi, tí ó bá bá mi bẹ́ẹ̀ ṣe, ẹ jẹ́ kí lẹ́tà kóòtù yẹn kó wá bá mi. Tá a bá wọnú kóòtù yẹn, àní jáde o. Tá a bá wọnú kóòtù yẹn, we must see to the end of the case. We must see, torí pé ìjọba ká tó wọ kóòtù ni màá ti rí kí lọ́ọ̀yà ó ti kọ́ kán ti mọ̀ pé mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹjọ́ pẹ̀lú rẹ̀ o, torí pé àwọn tó jọ ní problem pẹ̀lú wọn, àwọn náà pè é lẹ́jọ́ lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Mi ò sínú wọn. Mo kàn jẹ́ ẹlẹ́rìí fún gbogbo wọn. Mo jẹ́ ẹlẹ́rìí fún gbogbo wọn. But tó bá jẹ́ pé torí pé mo fẹ́ jẹ́ ẹlẹ́rìí fún gbogbo wọn ló fẹ́ shut me off, no, you can't shut me off. I will still gather more information I'm going to give them. Ní tí mo fẹ́ kọ́ lọ́mọ nìyẹn. Èmi gangan ò tí ì pè é lẹ́jọ́, mi ò sì tí ì ṣetán àti pè é lẹ́jọ́. Ọlọ́run lè rọ ọkàn mi kí n forgive ẹ̀, kí n pé mi ò ṣe mọ́. Tádùá bá ti gbà, kí n wọ ẹ́ níran. Àmọ́ pẹ̀lú èyí tó ṣe yìí, ó tún mú mi tànà wọ ọ̀rọ̀ rẹ̀ ní gbogbo jẹ́ tátájọ jókòó pẹ̀lú àwọn ìlú mi tá à ń sọ̀rọ̀ family wa tá à ń ṣe gbogbo ẹ̀ lágbéjáde tí kálukú tó ń lanu pé à òótọ́ ọmọ ni. Kí ló dé ká kí là ń wò pẹ̀lú ẹjọ́ mi lẹ lọ rí rò? Ìgbà táwọn family mi tájọ jókòó tájọ sọ̀rọ̀, ọ̀rọ̀ jọ yéra wa jọ pé òótọ́ ọmọ ni, olórí burúkú mọ̀ ní àwọn kinní yìí, wọ́n ń sọmọ ìlú wa, ìwà dúró wàhálà tán dá kalẹ̀. I show it to everybody and they see it. Jọ dákun, mo fẹ́ kó rí ìwé court yẹn kó mú wá bá mi. I will not go to any court. Court eléyìí o, kò mọ̀ mú láti bẹ̀rẹ̀ kọ́ mú tó bá ti ń court, tó bá court ẹ̀ dáadáa, ọ court ìgbésí ayé rẹ mọ́ ni àti tàwọn ọmọ rẹ ló court. I will not go to any court not until mo bá fi rí ìwé tán fi pè mí lẹ́jọ́. Then I will handle it to my lawyer. Then we will now face the case. But I want everybody to hear and you too. So eléyìí ó máa jẹ́ evidence fún mi ní anywhere in the court of law. Tí mo bá fi lè wọ court yẹn, tí wọ́n bá fi lè pè mí níjọ́ àkọ́kọ́, wọ́n bá fi lè wọlé pé Zubairu Muhammed Taofeek lágbájá ló pè é lẹ́jọ́. Ọdún Kábísára kọ́ wọn ló pẹ́jọ́ o. Wọ́n ní Ògúndèyí kínní kan, Kamarudin àbí kẹ́míkan tó court. It doesn't sound like Kabisara. It's not the name I know it. So if that name bá pè mí lẹ́jọ́, I can challenge that name. Tó bá yẹ pé Kábísanra tí mi mọ̀ yín, tó bá wá sọ pé wọ́n bá bracket pé òun ní jẹ́ Kábísanra, màá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé mò ń bá Kábísanra ṣẹjọ́ ni. Torí gbogbo evidences tí mo ní lórí Kábísanra ni, lórí Kabiru Ẹniọlá ni. Gbogbo ẹni tí mò ń bá wí, Kabiru Ẹniọlá à ń kó ni. Tá bá gbé Ògúndìyí àbí Ògún ṣe kinní kan, kinní kan wá, èmi ò mọ ẹni tí ń jẹ́ bẹ́ẹ̀. Even in the court of law, mi ò mọ̀ ni. Tó bá dúró báyìí, mi ò dá ẹ mọ̀ torí mi lọ́jọ́, àmọ́ òbí ẹ lè rí sí mi lọ́jọ́ dúró rí. So that is the problem you are having. So you people are daft. You people are daft. Mi ò rí ẹ rí.
Ìǹdẹ̀ gbàdúrà kọ́ lọ́wọ́ bá kó jẹ́ kí n rí ẹ ju bá a ṣe jọ ń ríra wa ẹ lọ ju pé tá a bá pàdé nǹkan tù lọ. That's why I'm not denying it. I'm saying the truth that I have never met you and I have not seen you before aside from video. Tó máa wá pé lè náà eléyìí, mi ò mọ̀ ní Ògún Ògúndèyí àbí Ògún ṣe kíní kan tẹ́ ẹ pè é. N tèmi mọ̀ òun ni Kàbísanra, Kàbírù Kàbísanra ìní mo mọ̀. Àmọ́ tó bá jẹ́ pé Ògún ṣe kíní kan lẹ́ ń bá kálẹ̀ káàkiri pé Ògún ṣe kíní kan ni, mi ò mẹ́ni tí ń jẹ́ bẹ́ẹ̀. Kàbírù Ẹniọlá mọ̀ mi léyìn lórí social media, kì í ṣe ní rí mi rí ẹ. Eléèbú mi tó ti bú mi dáadáa, oníyẹ̀yẹ́ mi tó ti yẹ̀yẹ́ àwọn òbí mi, tó ti yẹ̀yẹ́ àwọn ìran mi, tó gbé wọn sórí social media. Onítọ̀hún náà ló sì tún yẹ̀yẹ́ mi tó lọ rí gbé mi sórí pé èmi pẹ̀lú mo rí ẹran, mò ń sun ẹkún ní AI. You think you escape this? Ta ló gúnyán fẹ́ tó ní tọ́bi òṣòro? Gbogbo ẹ̀yin tẹ́yẹ tó pè lẹ́jọ́ yẹn, màá rọ̀ yín ni pé ẹ mọ́ gbà tẹ́ bá ti lè wọnú kóòtù yẹn, ẹ mọ́ gbà pé fẹ́ gbẹ́jọ́ kúrò. Àtàwọn ọlọ́pàá tó lọ rí pé àfi kó jẹ́ pé yóò compensate wọn tó bá ṣe tó bá fẹ́ gbẹ́jọ́ yẹn kó lùkù ìmọ̀ tí ń pè lẹ́jọ́ ọlọ́pàá lẹ́jọ́ sí. Wọ́n ń wádìí ọ̀rọ̀ rẹ̀, wọn ò tí ì parí ọ̀rọ̀ rẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ tó wọn lọ, wọn ò tí ì parí ọ̀rọ̀ investigation lórí rẹ̀. Wọ́n á ṣẹ̀ sọ pé unlawful detention, wọ́n á ṣẹ̀ wọ́n mú kíní kalẹ̀. So kò sí nǹkan téèyàn kan sọ ní ìṣojú pé ká mọ̀ pé ẹ jẹ́ ká mọ̀ wò bọ̀. Àwọn cases wa, we have to stand upright. Tí a ò bá dìde upright lórí nǹkan tá à ń ṣe yìí, gbogbo nǹkan tó wọ́n mọ̀ ṣe pẹ̀lú wa náà ni láti pé ká máa fi beat time, ká máa fi delay wa, ká máa fi ṣe kálẹ̀ káàkiri, ká lè máa threaten àwọn èèyàn láàrin kan, kó máa deal pẹ̀lú peace ìlú wa. Kọ́lọ́run bá kó fi wa láyà balẹ̀, kọ́lọ́run bá kó mọ́ dá wa láàmú. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.